Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yé nínú àlàyé ẹ, mo lè realize pé ìwọ gangan lẹni bí. Ṣé mo wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń jẹ̀bi tí wọn kì í mọ̀, tó jẹ́ wípé ẹni tó bá fẹ́ràn wọn lásọ fún wọn pé ọ̀rẹ́, ìwọ ló fà á o, nǹkan tí obìnrin yìí ń ṣe fún ẹ, ìwọ ló fà á o, ìwọ ló frustrate ọmọbìnrin yìí o, ìwọ ló frustrate ọmọbìnrin yìí o, ìwọ ló sọ ọmọkùnrin yìí di èèyàn burúkú o. Bó ṣe jẹ́ nìyẹn. So mo kọ́kọ́ rí èsì yín, mo rí àwọn kan tó ń sọ̀rọ̀ wípé imagine ẹni tó wá fọ̀rọ̀ lọ, look at àwọn ò blame èmi, ẹni tó sọ̀rọ̀ fún mi làwọn blame. How can I say this to that? Irú yín yẹn, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni. Ẹni tó máa parọ́ fún yín lẹ wá, ẹni tí ẹ máa rojọ́ ìyàwó àbọ́kọ yín fún, tó máa bá yín bu, tó máa tàn yín lẹ. Mi ò ń ṣerú ẹ̀. Ẹ má bá tó bá bá yẹn dọ́dọ̀ mi, you will disappointed, you will be disappointed. Ìyẹn bẹ́ẹ̀. Dẹ́ lórí èkejì, ẹni agbẹ́jọ́ èèyàn kan dá, ẹni àgbà òṣìkà ni. You understand? Ẹni àgbà òṣìkà ni. Ẹni agbẹ́jọ́ èèyàn kan dá, òun ló wá sọ̀rọ̀ fún mi, òun ló sọ pé ìyàwó àtọmọ òun ò lọ ṣọ́ọ̀ṣì o. Ìdí wo lẹ fi rò wípé ó fi wà justifiable kí ìyàwó kó má lọ ṣọ́ọ̀ṣì ọkọ? Ẹ gbọ́ mi o. Ìyàwó ẹ lóun ò bá ẹ ṣe ministry ẹ, tó o bá ń febi pa ìyàwó ẹ, tó o fún lóúnjẹ, tó o bá lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, tó bá lóun ò tẹ̀lé ẹ lọ, kò ní tẹ̀lé ẹ lọ. Ó ní right o, because the Bible said a man that cannot provide for his family is worse than an infidel. Àbí mo parọ́ ni? Ẹ̀yin tẹ́ bá ń parọ́, torí most of you ò mọ background mi as a Christian. Mo lọ Sunday school, mo di adult, mo dàgbà. First marriage mi, Muslim ni mo fẹ́. Bàbá mi dẹ̀ finú fídọ̀ fi mí lé lọ́wọ́ ni. You understand? Ẹ̀yin tẹ́ máa ń sọ rádaràda ẹ nítorí pé ó fẹ́ lọ ṣe ìyàwó kẹta ló ṣe di Muslim, mo kàn máa ń wò yín ni wípé ibi tẹ́ ẹ rì mọ́lẹ̀ rí mọ́. You understand? Mo mọ Bible, òye mi. Ẹni tó máa fi Bible tàn mí jẹ amúra. You understand? A man that cannot provide for his house, for his household is worse than an infidel. Now, o ò fún ìyàwó lóúnjẹ, o ò tọ́jú ìyàwó, o wá lọ dá church lẹ̀. Ìyàwó ẹ̀ á kàn máa wẹ̀ pé kí ló fẹ́ fi preach, kí ló fẹ́ sọ, kí ló fẹ́ fi counsel àwọn ọkùnrin. Èkejì, bóyá alágbèrè ni ẹ́, ìyàwó ẹ̀ mọ girlfriend ẹ bíi mẹ́ta, bíi mẹ́rin, ó wá ní kó support ministry ẹ. Ṣé ẹ ti gbàgbé Ananaya àti Sàfírà ni? Ìgbà tí Ananaya lọ ta ilẹ̀, tó wá síwájú àwọn àpọ́sù, tó parọ́ oyè táwọn tà á, tó lulẹ̀ tó kú, ìyàwó ẹ̀ tó wọlé tó jẹ́rìí èké tí náà lulẹ̀ ó kú ni. Àbẹ́ ti gbàgbé, ẹ̀yin ọmọdé, ẹ má ṣe kọ̀ bá wí, ikọ̀ bá wí kò má lérè, yára ṣòótọ́ fèkè sílẹ̀, èké yẹn ló pa Nànàyà, Ananaya o àti Sáfírà aya rẹ̀. You understand? You understand? That is what I'm saying. Torí ẹ̀ ń sọ wípé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ó mọ̀ wípé ó yàlè, bóyá ó tiẹ̀ ti ṣẹ́ni fún yàn, bóyá ó mọ̀ ẹ́ pé tó bá kó ìjọjọ, gbogbo àwọn ọmọbìnrin ibẹ̀ ló máa bá lájọṣepọ̀, bóyá ó máa ń lù, bóyá oníkanra ni ẹ́ nínú ilé, bóyá you are not accommodating. You understand? So many factors ní obìnrin fi máa wò pé eléyìí tí màá fi dúró síwájú ẹ, màá yọ lọ kúnlẹ̀ síwájú ẹ lòmíì tí mi ò mọ̀ rí. Then tó bá ní ìyàwó ẹ ò gbọ́ràn sí ẹ lẹ́nu, ó dá church sílẹ̀, ó dá church sílẹ̀, kò fẹ́ kó succeed àbí kò fẹ́ kó ṣàṣeyọrí.
As òjíṣẹ́ Ọlọ́run, àti ẹni tí ó fẹ́ wàásù fún àwọn aráàta láti convince wọn, you must be able to win your wife first. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, tó o bá jẹ́ olórí ìjọ, tó o bá ń pastor church, àwọn wo ló fẹ́ bẹ́ẹ̀ coordinate àwọn obìnrin inú ìjọ? Ṣé ìyàwó oníyàwó ni wàá lọ mú tó máa jẹ ìyá church, tó máa jẹ mummy G.O.? Òun ló máa bá àwọn, do you understand? Ìwọ ló máa bá, kí ni mò ń try láti sọ? Ìyàwó oníyàwó ló máa bẹ́ẹ̀ coordinate àwọn obìnrin rere, ló máa bẹ́ẹ̀ coordinate singles. Ṣé ìwọ àti àwọn ìyàwó oníyàwó lẹ máa máa ṣe counseling? Àwọn pastors tó mọ iṣẹ́ wọn níṣẹ́, tí obìnrin bá wọnú ọ́fíìsì wọn àbí tó bá wà pẹ̀lú wọn tó fẹ́ wá fún counseling, wọ́n máa pe ìyàwó wọn jókòó báyìí, not because of anything, láti avoid the temptation àti láti avoid pé kó má parọ́ mọ́ wọn. My daddy, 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 Pastor náà Adéjùmọ̀, ẹ káàbọ̀ sà. Most ọ̀rọ̀ ministry náà là ń sọ sà, ọ̀rọ̀ ministry náà là ń sọ sà. Ṣé ìyàwó oníyàwó ló máa bẹ́ẹ̀ coordinate àwọn obìnrin inú ìjọ? You must be able to win your what is it called, your wife. Ẹ wá sọ fún mi wípé nígbà tí wọ́n bí nígbà tí Jésù bẹ̀rẹ̀ ìyìn rere, pé àwọn ará Násárẹ́tì ò gbà. Bẹ́ẹ̀ ni, bọ̀ àwọn ará inú ilé Jésù, wọn ò kọ Jésù. Kó tó di wípé a bí Jésù ní Màríà ìyá Jésù ló ti mọ̀ pé oyún ẹ̀mí mímọ́ lòun ní, ló ti mọ̀ wípé ọkùnrin kankan ò bá òun lájọṣepọ̀, pé virgin lòun tóun fi lóyún, aláìlábàwọ́n lòun tóun fi bí Jésù. So ó mọ̀ ọ́n gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Bàbá ẹ̀ mọ̀, àwọn siblings ẹ̀ gbà á, wọ́n dẹ̀ support ministry ẹ̀. Kò rí ogun láti inú ilé. Àwọn aládùúgbò lè máa wò wípé ṣé kì í ṣe Jésù ọmọ kápẹ́ńtà, ọmọ Joseph, ọmọ kápẹ́ńtà tán bí lọ́jọ́ sí síbi táwọn ẹran ti ń jẹ. Yes, it happens, but your family, irú gbogbo eléyìí tí mò ń sọ yìí, kán wá béèrè lọ́wọ́ ọkọ mi, kán wá ní ìyàwó yín, what do you see to what? Kó wá ní kí ló kàn mí, kó ní kí ló kàn mí, kó ní kò sí nǹkan tó kàn mí. I don't watch her program, I don't listen to what she says. Then that means right from home mo ti fail. My husband should be my number one fan. Ẹ̀yin aráàta lè máa wò wípé kí ló ń wí, but my husband should be able to believe in me. Likewise me. Tí ọkọ mi bá jẹ́ àáfà, tí mo bá rẹ́ni tó ní problem, mo gbọ́dọ̀ lè convince ẹni yẹn wípé ò ṣe wá bá ọkọ mi, á ṣàlàyé fún ẹ irú àyà Quran tó máa kà, irú súrà tó máa kà, á fi ọ̀rọ̀ Ọlọ́run, á fi gbẹ̀ níyànjú láti inú Quran, á fún ẹ láwọn àdíìtì kan tó máa tún fọ̀rọ̀ Ọlọ́run yé. I should be able to say that about my husband. Likewise, a pastor's wife should be able to tell a people, should be able to help her husband's ministry. Okay, nígbà tí challenges inú iṣẹ́ ìránṣẹ́ bá dé, òun àti ta ló fẹ́ fọjọ́ sowọ́pọ̀ tí wọ́n fẹ́ ṣe àdúrà? Òun àti ta ló fẹ́ jọ sowọ́pọ̀ tí wọ́n fẹ́ gbààwẹ̀? Ibi tí ẹ tún ti wá bà mí lẹ́rù, ibi tẹ́ ẹ ti bá mi, ẹ̀yin Kìrìsìtẹ́nì náà lẹ́tún wá ń sọ wípé it is not compulsory, pé Ọlọ́run kan náà là ń sìn, pé nínú Christianity Ọlọ́run kan ni. Ah, ṣé mo ní Ọlọ́run Kìrìsìtẹ́nì pé mẹ́jọ ni? Ṣé mo ló pé 10 ni? Mi sọ wípé èmi mọ̀ pé Ọlọ́run kan ni, Ọlọ́run kan ni tí ò lórogún, ọba tí ò bímọ tẹ́nìkan ò sì bí, ọba kárí ayé gbogbo, Ọlọ́run láti inú Ọlọ́run, ìmọ́lẹ̀ láti inú Ọlọ́run, Ọlọ́run tìkára rẹ̀ láti inú Ọlọ́run tìkára rẹ̀. You understand? Èmi mọ̀ pé Ọlọ́run kan ni, but as a Christian, báwo ló ṣe rí létí yín nígbà tí èmi bá ń lọ Methodist Church? Máa gbọ́ o, Methodist Church lèmi ń lọ, ìyàwó mi gba Redeem lọ. Ẹ máa gbọ́ o, Nígbà tá a bá ń múra láàárọ̀, màá wọ ìlú àti bùbá, màá gba Redeem lọ, ọkọ mi á gba Methodist Church lọ. Ní Methodist Church rèé, nígbà tó bá di December, wọ́n á ṣe Christmas, wọ́n á kọ Christmas carol. Ní Redeem rèé, tó bá ti di December, Bàbá Adébóyè á declare, "Let's go and fishing." Ìgbà yẹn làwọn Redeem máa ń jèrè ọkàn. They don't celebrate Christmas. Go and make your research. Ọlọ́run kú ṣe àgbà pastor one bí. They don't celebrate Christmas because they know the true story behind Christmas. Now, Methodist ó ń ṣe Christmas, ìyàwó mi tí ò ṣe Christmas, ṣé màá wá sọ fún wípé ìyàwó yá lọ pa chicken? No, listen, which is against the church doctrine of the church she is attending. Ó yá lọ pa chicken, kó ṣe cake, kó ṣe kinní kan. Kó wá sọ fún mi wípé, "My dear, we don't celebrate Christmas in my church, so I won't cook for you." Ṣé ẹ ti rí wípé ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kó so àwọn méjèèjì pọ̀, ṣe rí pé ó fẹ́ tú wọn ká, which is not supposed to be so? Kí ló dé tó jẹ́ wípé èèyàn kan máa máa lọ Anglican, ó dẹ̀ máa fẹ́ ìyàwó ní CAC? Ní ọjọ́ ìgbéyàwó, chọ́ọ̀chì bàbá ọmọ ní CAC náà ti máa lọ ṣe wedding, ṣùgbọ́n ní ọjọ́ yẹn náà ti máa ṣe send forth fún. Wọ́n ti mọ̀ wípé ó máa lọ darapọ̀ mọ́ ọkọ ẹ̀ ní Anglican. Chọ́ọ̀chì Anglican yẹn ló gbọ́dọ̀ jẹ́ chọ́ọ̀chì ẹ̀. Àwọn alàgbà àjọ á sọ fún wípé chọ́ọ̀chì ọkọ ẹ̀ ní kó attend. Wọ́n mọ̀ wípé Ọlọ́run kan náà là ń sìn, ṣùgbọ́n under the guidance, under the protection, under the leadership of her husband ló ti gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe. That is one of the reasons tí homes fi ń wà divided lénìí. Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ lè tọ́ ọmọ yín ní ọ̀nà tí yóò tọ̀? Ìwé Òwe ó ní tọ́ ọmọ, kọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀, tó bá dàgbà tán kì yóò yapa nínú rẹ̀. My mother died worshiping in my father's church. So I know my duty as a woman is to embrace my husband's religion, even though I have become a Muslim before I married him. You understand? Mo ti mọ̀ wípé tí ó bá ń lọ mosque, tèmi bá ń gba church lọ, ọmọ tí wọ́n sọ ní Ahmed, tó bá tún yá wọ́n á sọ ní Samson ní church. Èwo la fẹ́ kọ́ ọmọ ṣe? Ọmọ ò ní jọ́ ṣáká, kò ní jó ṣoko, kò ní mọ eléyìí. No wonder tí wọ́n fi tí wòlíì, pásítọ̀ wòlíì, àbí kí náà sọ, wòlíì tó fi máa tán ọmọ mùsùlùmí, tó máa fi tàn pa, tó máa lọ bẹ́ orí ẹ̀. Nígbà tí ọmọ mùsùlùmí, ọ̀rọ̀ ohun tó ń sọ nínú Kìrìsìtẹ́nì òye, báwo ló ṣe fẹ́ differentiate nínú pásítọ̀ èké? Being a Muslim now, ó ní àwọn ọ̀rọ̀ kan tó máa máa sọ tí màá fi mọ̀ pé pásítọ̀ èké ni ẹ́, pásítọ̀ gidi ni ẹ́. Why? Because I have been taught. Mo ti mọ ìyàtọ̀. It was when I became an adult, through my personal conviction, ni mo yà sọ́nà tèmi. But when I was still under my parents, ẹ̀sìn wọn ni mo ṣe. That is what I'm talking about. Kí ló dé mú mi believe nínú ẹ̀sìn bàbá mi? Nítorí wípé ọ̀rọ̀ ọ̀hún náà ni bàbá mi fi ń bọ́ wa, ó dẹ̀ tẹ̀lé. Now, ó fẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ẹlòmíì, ó dẹ̀ tẹ̀lé nínú ilé, ìyàwó ẹ̀ ò ní tẹ̀lé ẹ lọ. This is not a matter of being one-sided. Tó o bá wá mọ̀ wípé obìnrin burúkú ni, tó o bá mọ̀ wípé obìnrin ọ̀ràn ni tí ò fẹ́ support ministry yẹ, Bíbélì gan sọ wípé ó dára kí a máa, ó better ká máa gbé nínú igbó ní àárín aginjù rere ju pé kí a máa bá obìnrin, ẹ̀yin pastor in the house, aláriwo àti oníjàgbé lọ. Ó ṣe fi lélẹ̀ fún, ó ṣe kọ́ ọ́, kó lọ fẹ́ ẹni tó máa support ministry yẹ. That's what mi sí rẹ ni tó pé o. Mo fẹ́ kẹ́ ẹ pè wọlé ni o.
Àbí mo fẹ́ kẹ́ ẹ send request kí n gbé yín wọlé ní jàre o. Mo fẹ́ kẹ́ debunk nǹkan tí mo sọ, bóyá nǹkan tí ò yé mi, bóyá ẹ máa fi yé mi lálẹ́ yìí, torí kò tí ì yé mi. Ẹ wá sọ wípé ìyàwó kan fi ọmọ sílẹ̀. Ok, ọmọ mi á wá dédé kúrò nínú ilé báyìí ní church tí ò ń ṣe tèmi, tí mi ì mọ bó ṣe ń ṣe ń bẹ̀. Á wá lòun lọ sí youth church kan pé àwọn fẹ́ ṣe vigil tí mi ì mọ̀ nípa ẹ̀, tí ì ṣe church mi, màá wá fi sílẹ̀. Ọmọ mi á máa worship ní under pastor tí mi ì mọ irú ẹ̀dá tó jẹ́. Tó bá jẹ́ church mi ni, tó bá jẹ́ ibi tí mo ṣe ń wọ́sìn ni, tó bá di ọjọ́ Sunday, wọ́n á ṣe ìfilọ̀ yẹn, ohun tó fẹ́ ṣe á ti yé mi. Tó bá jẹ́ ìyàwó ẹni nínú church, do you understand? You understand? Tó bá jẹ́ church mi ni, tó bá jẹ́ church ọkọ ẹni, wọ́n á sọ àwọn obìnrin wa, wọ́n máa ní ìpàdé àdúrà ní dédé aago 4 ní dédé àsìkò báyìí báyìí. Our women night vigil will come up on so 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 we implore our daddies to please release our mummies. You understand? Your husband is informed. But wàá wá gbé garment nínú ilé, èmi pẹ̀lú ẹ̀ àjọ lọ sí church aláṣọ funfun. Mo fi ṣe example ní omi condemn church aláṣọ funfun o. Wàá wá gbé garment nínú ilé, èmi ṣe ti Anglican dé ni, tó jẹ́ wípé from 10 to 12 ní service wa. Wàá wá lódojọ́ Friday, wàá ló fẹ́ gòkè ẹ̀mí. Olùṣọ́ wa sọ fún mi wípé ìyàwó mi ti gòkè ẹ̀mí, kò ní bọ́ sílẹ̀ in the next 21 days. Ẹ wá sọ wípé freedom. No wonder family tí family fi dàrú, no wonder tí ìgbéyàwó fi túká. Àwọn ọkùnrin ò ní sè, ẹlòmíì ò tiẹ̀ mọ nǹkan tó ń pè lọ́kọ. Ó dàbẹ́ ni wípé ẹ̀yin ọkùnrin ẹ̀ mọ definition nǹkan tó ń pè lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ ò tó ọkọ ṣe nínú ilé ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò tó ọkọ ṣe nínú ilé wọn mọ́. Ohun tó bá ṣe é tó lè kóyàwó àtọmọ ẹ sínú mọ́tò, kẹgbà church lọ́kẹ́dẹ̀, ẹjọ́ dé, kẹjọ gbọ́ wàásù, kẹwàjọ dé, kẹjọ wá ṣe àṣàrò lórí ẹ̀. Jùmọ̀tì compulsory fóbìnrin bọ̀. Ẹ̀kọ̀ọ̀kan tí èmi àti ọkọ mi bá lọ síbi lecture, tá a bá gbọ́ lecture, tá a bá délé, èmi pẹ̀lú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa máa sọ̀rọ̀ nípa lecture yẹn. Èyí tí ò bá yé mi, máa béèrè. Ah,